Àlékè ọlá sọ, yóò ní ọ̀rọ̀ Ọlọ́run nínú yẹn o. Ẹlòmíì wọn sọ pé ànábì àsálàm sọ báyìí, yóò ní ọ̀rọ̀ Muhammad yẹn nìyẹn o. Ọwọ́ arántí Ọlọ́run lóun nìkan ṣoṣo. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ọwọ́ sí inú ọpọlọ. Fàfà dọ̀tí àyìnà o, ojú rẹ̀ wá ń dá mi pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀ pẹ̀rẹ̀. Omi tí ń dà lójú yẹn, ìtí Ọlọ́run ó fi nùnú kúrò lójú ẹ̀, òun náà ni pé yọ wà lábẹ́ bòójì Ọlọ́run jọ gbèǹde àlùkìyámà, ọjọ́ tí ò sí bòójì ẹnìkankan ju bòójì Ọlọ́run ọba àlékè ọlá lọ. Ọjọ́ tí ọpọlọ máa sọ pọ̀tọ̀pọ̀tọ̀, ọjọ́ tí òógùn ti ń jáde lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ó máa mú yàn débi ọrùn, kódà tí ó fẹ́ lè máa kó ojú sínú, tí ọmọ ènìyàn tí ó fẹ́ lè wá kí Ọlọ́run dá ń padà sínú ìsẹ̀mí ayé kó ń lọ ṣiṣẹ́ eré tí ò ní ṣe é ṣe mọ́. Ìran àwọn èèyàn méje yìí tí àwọn dáadáa méjèèjì tá a kà á lẹ́yìn tí ń bẹ pẹ̀lú wọn, àwọn ọ̀là ní ọjọ́ náà. Ìrí ọmọ ìyá mi nínú Islam, ìwọ náà tinú àwọn nǹkan wọ̀nyí kó o ti bẹ̀ mú kúrò nínú bálabàla, kúrò nínú pálapàla, kúrò nínú kọ́ gbọ́rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá, kọjá pé ipò tó wà ní wípé sami'na wa asayna, àti gbọ́n tẹ́ wí ṣùgbọ́n àní tẹ̀lé tiyín ni. Mo rọ̀ ọ́ torí tọba Allah, wà nínú ikọ̀ àwọn alálùbáríkà, àwọn ẹni Ọlọ́run tó yẹ wípé ìtàwọn máa wí ni wípé sami'na wa ata'na, àti gbọ́n tọ́lọ́run ọba àlékè ọlá wí, agbọ́n tí ànábì Muhammad sallallahu alayhi wa sallam agbọ́n tó wí, a sì ń tẹ̀lé. Eléyìí òun ló lè fún wa ní àǹfààní wípé àwáyé aráyé wa ni ó ìsọwádìí ẹni tọ́lọ́run ọba àlékè ọlá tí ó kì káàbọ̀ níjọ́ gbìndé àlùkìyámà. Àfi Ọlọ́run, àfi bí Ọlọ́run ìwọ̀n báyìí tí a gbọ́ yìí, Ọlọ́run mọ̀sẹ̀ ìbàlẹ́jọ́ ọbú fún wa láyé ń bì àti níjọ́ gbìndé àlùkìyámà. Etí tó gbọ́, Ọlọ́run ọba àlékè ọlá fún wa ní ẹ̀mí àti lo àwọn nǹkan tí a bá gbọ́ ń bẹ̀, kọ́lọ́n kó sì ṣe wá ní ẹrú tí ó tẹ̀wọ́ gbà. Aqulu ma tasma'un, astaghfirullah li wa lakum, wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuhu. A kú ètò láti àárọ̀. Ètò tí ẹ ti ń jẹ ìgbáládùn rẹ̀ láti àárọ̀, ó náà ní Nurul Islam, ètò tí a pèyàmá nítorí màmá wa, màmá àlùbáríkà ni Alhaja Elizabeth Babatunde nílé Gomboro Àbọ̀rẹ́rìn, ìyẹn ní Èrúwà nípínlẹ̀ Ọ̀yọ́ wa ní ibi. Olùkọ́ wa tí wọ́n ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa látàárọ̀, òdú ni wọ́n tẹ́ ti mà, Ustad wa Hiskil Hamza, ẹ kú ọ̀hún láti àtàárọ̀. Bákan náà kí àwọn bàbá wa pé ẹ kú àbọ̀ sí orí ètò. Ilé ńkọ́, àwọn ọmọ wa ńkọ́ o? Ọlọ́run jẹ́ kí ẹ bá lé láyọ̀ àti àlàáfíà ara o. Wala la ilaha illallah. Ọ̀rọ̀ ní a ti gbọ́ òun o. Wọ́n ní tá a bá fẹ́ sóríire lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyàmà, tá a fẹ́ là kó ń bi ìjìyà Ọlọ́run lọ́jọ́ gbẹ̀ndẹ̀ àlùkìyàmà, ká gbìyànjú ìkànnì àwọn ìròyìn méjèèjì yìí, bó o ní àwa náà bó o láṣẹ wà ń bẹ̀, kí kálukú ká máa bẹ̀rẹ̀ alẹ́ rẹ̀. Ǹjẹ́ bí obìnrin tọ́rẹwà tó tún lówó lọ́wọ́, irú obìnrin dáadáa báyìí tó bá wa bọ̀ pé tọ̀ àáfàá bọ̀ ni, tíwọ́ náà só lè sọ wípé èní àkáfù lọ́ọ̀bí àbó òní lè wí? Ẹ̀jẹ̀ á gbìyànjú lórí ọ̀run náà. Wọ́n bá ní sọ̀rọ̀, ọ̀rẹ́ rẹ tẹ́ ẹjọ́ rìn, sítorí ó lọ fi nífẹ̀ẹ́ rẹ̀ àbí nítorí pọ́ jẹ́ ẹlẹ́sìn tí Ọlọ́run bá tí ó yọ́nú sí? Ju gbogbo ẹ lọ, láì ṣe àní-àní, àti rí àwọn ẹ̀kọ́ tọ́kọ́ tọ́gbọ́tọ́pọ̀ àti rí kọ́ níbi ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ṣe fún wa. Àkótó di pé a máa dá sí ètò àwa tí a jẹ́ aráalé, ẹ má gbàgbé nọ́mbà tí ẹ fi máa ń béèrè, 028711666, òun náà ni ẹ fi máa dá sí ètò bóyá ní nǹkan kan àbó mìíràn léyìí tó ṣe wípé ó rú wa lójú. Ṣùgbọ́n kó tó di pé ń fi ẹ̀yin ara lélẹ̀ kẹ́ tó láǹfààní láti máa pè ní ọ̀hún, àwọn ìbéèrè bíi mélòó kan ó ti wọlé sí ọ̀dọ̀ mi níbí yìí. Ìbéèrè tí ẹni àkọ́kọ́ tó béèrè ni pé màmá tó bí òun lọ́mọ kì í ṣe ẹlẹ́sìn Islam. Màmá yìí ó máa ń ṣe òun lójú ọ̀yìn láti wá darapọ̀ mọ́ nídìí ẹ̀sìn rẹ̀ tí ó ń sìn. Kí ni ojúṣe irú ọmọ báyìí pẹ̀lú màmá rẹ̀? Táyì tí mo pè ń tọ́lọ́wọ́n bá sọ ni wípé ká máa tẹ̀lé àwọn òbí wa méjèèjì, ká máa ṣe dáadáa sí wọn. Dúró ọmọ ètò bá kọ tàwọn òbí rẹ̀, ǹjẹ́ ò ti yapa àṣẹ ètò Ọlọ́run bá tí ó pa nínú Alukurani bí? Sọjá ìbéèrè aláwọ̀kọ́ tí ó ń bẹ níbí. Ìmọ̀ bóyá àwọn bàbá wa ní kí wọ́n bá ní dáhùn ìbéèrè yẹn.
Alhamdulillahi rabbil alamin. Dandan nínú ìlànà tọlọ́hun ẹni kí ọmọ Kó máa ṣe dáadáa tó yanjú sí òbí rẹ̀ kìíní kejì, kó sì máa tẹ̀lé àṣẹ wọn, ṣùgbọ́n pẹ̀lú májẹ̀mú kan ni. Tí àwọn òbí rẹ̀ méjèèjì tí wọn ò bá paláṣẹ ntọ́jẹmọ́ ìyapa Ọlọ́run tàbí ti òjìṣẹ́ Ọlọ́run, yóò máa tẹ̀lé àṣẹ wọn, yóò sì máa ṣèfẹ́ wọn. Ṣùgbọ́n tó bá já sí pé n tó lòdì nínú òfin Ọlọ́run tàbí lòdì nínú ìlànà òjìṣẹ́ Ọlọ́run ni wọ́n bá fẹ́ kó ṣe, kò ní tẹ̀lé àṣẹ wọn. Eléyìí kò sì ní jẹ́ nǹkan tí Ọlọ́run ọba tí ó bínú sí ní sàkání ọmọ yìí, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní la ta'ata li makhluqin fi ma'siyatil khaliq. A lè tẹ̀lé dà kan lábẹ́ ìtọ́jẹ́ ìyapa ọba dẹ́dà. Ọmọ yìí tó bá já sí pé Ọlọ́run fi mọ̀nà tiẹ̀ tó jẹ́ lẹ́sìn ọ̀la, tó jẹ́ lẹ́sìn ọ̀la, tí ìyá rẹ̀ wá fẹ́ kó máa bọ̀ nínú ẹ̀sìn kèfèrí tó wà, kò lẹ́tọ̀ọ́ àti dáyẹ̀ ẹ̀ lóhùn, kò lẹ́tọ̀ọ́ àti kọtọ Ọlọ́run ọba lẹ̀ kó wá di kèfèrí, kò lẹ́tọ̀ọ́ àti fi Ìsìláàmù lẹ̀ kó wá wọnú ẹ̀sìn kèfèrí. Yóò máa ṣe dáadáa sóbì rẹ̀, kò ní fi ẹ̀sìn Ìsìláàmù tó wà nù rẹ̀ lẹ̀ kó lọ di kèfèrí. Tí kò bá tẹ̀ láṣẹ wọn, kò lè rí ìbínú Ọlọ́run ọba, Ọlọ́run ò sì lè bí lẹ́jọ́.
Àlàyé ni a ti gbọ́ àwọn kọ́lọ̀ bá ní sàn bàbá ní ẹ̀sán rí wọ́n sì àlàyé yẹn yékéyéké. Fáǹfààní àti afẹ́pẹ́ láti ìbéèrè nítorí wa lójú nípa àlámọ̀rí ẹ̀sìn, 028711666 òun náà ni ẹ pè wá sí, 028711666. So nọ́mbà tí ẹ fi pè wá nù gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oníbèrè kan tún béèrè, ó ní ẹnìkan tó jẹ́ ọ̀rẹ́ àwọn. Naam, hello, hello. Oníbèrè yìí ó béèrè, ó lò ní ọ̀rẹ́ kan mùsùlùmí bíi tó náà ńlọ́jẹ́. Ó ní nǹkan tó ń kàrí ní nǹkan ìmọ̀ ni pé níbi ọjọ́ on the 25 onígbà tí ń bọ̀ tó ń tàdí ẹ lọ́wọ́ àti ìrẹsì olófún. Hello, hello. Ó ní tó ń tàdí ẹ lọ́wọ́ àti ìrẹsì lọ́wọ́ àti òróró pé sóun lè gbà bí àbóhùn ò lè gbà á, ṣùgbọ́n ní mùsùlùmí níbi tó náà. Hello, naam. Wa aleykum salam, naam. Àmín wa iyyakum.
Àwọn ayé kan ní àti Abdulhafiz ọ̀tún.
Naam, Ọlọ́run sẹ́yìn lẹ́sàn dé.
Alẹ́ tó ń pè ní ọlọ́wọ́ ẹ̀fẹ́.
Àmín. Alama mi. Kí ni ìbéèrè yín sà?
Láti kòríyà máa wálé kìíní àti
Ọlọ́run sẹ́yìn lẹ́sàn dé, barakallahu fikum. Ẹ ṣé. Naam, mo rò pé a gbọ́ ìbéèrè yẹn yé o. So kí ni yóò ṣe sí yóò dára ìsìn padà ní àti àtàdìẹ tó mú wá?
Ní ṣókí, rò pé bèrè tí wọlé.
Naam, hello. Naam, ẹ mú bá a dán sọ.
Ní ṣókí, tó bá já sí pé ọrẹ àtinúwá lásán ó ní ẹni yẹn bá gbé wá fún ọ̀rẹ́ rẹ̀, Ìsìláàmù ní ká kọ ọrẹ.
Naam, hello.
Wọn tó wá já sí pé nǹkan míì ó bá lọ́mọ lábẹ́ ẹnìkan ni ò ní gbà á, torí pé Islam ó ti gbé ìlànà kalẹ̀, kò sì fẹ́ káyà sí ìlànà míì lẹ́yìn ìlànà tó ń.
Naam. Mo rò pé ó ń béèrè yẹn a ti gbọ́ bí wọ́n ṣe dáhùn, bí wọ́n ṣe dáhùn rẹ̀. So fáǹfààní àwa tí a bá fẹ́ pè, so 028711666 òun náà ni a máa pè. Fáǹfààní ẹni tí ẹsẹ̀ ń dá agbára pọ̀ mọ́ wa. Naam. Hello. Naam, hello. Ẹ kalẹ́ o, ẹ ti wọlé o. Naam, kí ni ìbéèrè yín? Ó ti já. Fáǹfààní ẹ̀yin tó ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ètò yín, ètò wa, Nurul Islam, ètò tí a pìyàmá rẹ̀ nítorí màmá wa, màmá àlùbáríkà, ìyẹn alájà wa Elizabeth Babatunde ilé Gomboro àbọ̀rẹ́rìn Èrúwà. Fáǹfààní ẹ̀yin tó ṣe pé ẹ pẹ́ kẹ́ tó bá ètò. Naam, hello. Tayyib. Ẹ dákun, ìbéèrè mi ti ń bẹ ń báyìí, ìbéèrè tó ṣe pé ó lágbára díẹ̀ ni. Ìbéèrè yẹn ni wípé, hello. Wa aleykum salaam wa rahmatulah. Naam. Naam, kí ni ìbéèrè yín sà?
Ní mo fẹ́ béèrè ni pé àkọ́kọ́, ọlọ́wọ́ ní sẹ́yìn lẹ́sàn.
Àmín wa iyyakum.
Ọlọ́wọ́ ti ká bá mi tó ti lóye.
Àmín, àmín. Naam.
Mo ní mo fẹ́ béèrè pé kí ni àti Islam àti Sunna Anabi wa sallallahu alaihi wasallam kọ sí ọdún mímọ̀ sí ọdún 11
Naam. Tayyib.
fún àwọn mùsùlùmí.
Tayyib, wọ́n ti gbọ́, wọn bá ní dáhùn rẹ̀. Naam. Wọ́n ní kí ni Islam kọ sí ọdún ọjọ́ kìíní nínú oṣù kìíní ọdún, bóyá ìjírá ni àbí ti ètí èsè ìjírá náà.
Ní ṣókí, a rí i pé ẹlẹ́sìn kọ̀ọ̀kan ló ní ọdún tiẹ̀.
Ok. Mẹ́ládì, wọ́n ní ti mẹ́ládì làwọn bẹ̀rẹ̀ o.
1-1.
Naam, January 1.
Ọlọ́run kó Islam, a lè rí ẹ̀rí fún ọdún 1-1 nínú Alukur'an tàbí nínú sunnah Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí ó bá dẹ̀ ti lẹ́rìí nínú Alukur'an àti sunna, mùsùlùmí kìí ṣe tọ́ba lágbọ̀ọ́yé ẹ̀sìn ẹ̀. Ìdí èyí ló fi já sí pé kìí sọdún lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn Islam, torí pé ààrẹ rí fún nínú Alukur'an ọwọ́ wa, àṣìrẹ́ rí fún nínú àdìsí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn ni òfin jẹ́ níta lè gbé lárugẹ ní ọ̀dọ̀ tiwa tá a bá lágbọ̀ọ́yé ẹ̀sìn wa dáadáa.
Hello, hello, wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh. Naam, kí ni ìbéèrè yín? Kí ni ìbéèrè yín? Tọ́ bí yóò ṣe fẹ́ máa ní alẹ́ tòní ó ní àṣetì gbọ́n àkọlọ́wọ́n bá kọ́ síwájú ọjọ́ 8 lọ ní agbára Ọlọ́run. Ẹ̀fọ́rí ojú à pé apẹ́ kí a tó darapọ̀ mọ́ wa lórí ètò, so bó ṣe wu Ọlọ́run bá kí kórìnà níjẹ̀jọ́ ẹ̀ láǹfààní láti gbọ́ wa. Ẹ̀yin náà sáà ń gbọ́ rédíò ọmọ tí ó ṣẹlẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run bá kò ní rí bẹ́ẹ̀ mọ́ bi'idhnillahi subhanahu wa ta'ala. Tó bá dijọ́ 8 lágbára Ọlọ́run, ẹ tún máa darapọ̀ mọ́ wa lórí ètò. Àwọn bàbá tí wọ́n ti ń bá ní sọ̀rọ̀ láti àárọ̀, òun náà ní ustad wa Sheikh Hezekiel Hamza. Kọ́lọ́ bàbá kọ́ ń bá ní sí àlékún karama yín, àyìnbá yín, ọlọ́mọdé kí ọjọ́ bá láíláí. Bákan náà bàbá wa bàbá àlùbáríkà, àwọn náà ń bẹ lórí ètò lálẹ́ yìí. Bàbá tí mò ń perí, àwọn náà ní olùdásílẹ̀ àti alákòóso Madu Naja, ìyẹn ní Muslim ní Ìbàdàn. Ẹ lọ síbẹ̀, ẹ lọ lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn Ọlọ́run, nípa sunnah Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Èmi tí mò ń darí ètò, orúkọ tèmi a máa jẹ́ Abdulrahman Ọlálékan Muhammad Al-Awwal. Olóòtú mi ni Alhaji Tahir Abolade Imam. Ẹni tí bá ní gbé sókè gbé sílẹ̀ tẹ́ fi ń gbọ́ wa kétékété nílé tí ò fi wúkọ́, òun náà ni arákùnrin wa Collins Teke. Pẹ̀lú ògo Ọlọ́run, mẹ́jọ a tún máa pàdé. Kọ́nà ọba kó sọ wá ju ọjọ́ 8 lọ. Títí ọjọ́ 8 náà, màá sàlámà.
بسم الله الرحمن الرحيم. الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء، ويضرب الله الأمثال للناس، والله بكل شيء عليم.
Premier.